Ṣeun, obìnrin máa fọ́ ní o. Ṣé ẹ mọ̀ ìdí tí ìyàwó mi fi ń yàlè? Àǹtí Ṣeun, ìyàwó mi tí mo fẹ́ níṣu lọ́kà, bó tiẹ̀ jẹ́ wípé n ò kóṣù lọ, àmọ́ tí mo fẹ́ tí mo ṣe introduction fún, òun yàn àlè, ó dẹ̀ tún gbójú gbóyà, ó ń post ọkùnrin yẹn lórí Instagram, lórí Facebook, kódà lórí TikTok, a máa kọrin ìfẹ́ fún un. Nígbà tí mo ti ṣe ìgbéyàwó, mi ò lo Android fún wọn torí wọ́n jẹ́ Android phone mi lọ. So wẹ́dà ni mí, wàhálà pé fóònù bàjẹ́ lẹ́nu, ó bàjẹ́ lọ́la, bí a kì í fẹ́ gbé irin kó kọlu fóònù, àbí kí fóònù sọnù, àbí kí nọra ní kí gbàgbé fóònù síbẹ̀. Bí mi ṣe ra fóònù mọ́ nìyẹn, Android phone mọ́ nìyẹn, mo bá ń lo torchlight phone fún ọdún tó ti pẹ́. Kò ní mí lára, mo ní TV létí má dé, tí má dé kó ti máa rẹ̀ mí, so mi ò ráyè fóònù. Ẹni mẹ́ta yìí ni arábìnrin kan tó máa ń kiri oúnjẹ wá sọ́dọ̀ wa sọ pé à ó play on voice note kan, kódà voice note tí gan náà wà ń bẹ̀, fídíò tí gan náà wà ń bẹ̀, tó sàn play. Ibi tí mo ti ń ṣe ni mo ti ń gbọ́, jẹ́ kí n wo nǹkan tó ń wò, bá dẹ̀ wò, mo rí oríṣiríṣi náà, ó dẹ̀ wò mí náà kí n ní Android phone, kí ẹ wá sọ pé òun fẹ́ ta fóònù ọwọ́ òun náà ni, bá dípò jẹ́ kí n yẹ̀ wò. Fóònù yẹn ni mò ń yẹ̀ wò lọ́wọ́, bá kàn rí kíní kan bẹ̀rẹ̀ kí leléyìí, ló bá di ìyàwó mi lórí TikTok. Ẹ mo mọ̀ kó wà lórí TikTok, ó ti ń kọrin ìfẹ́ sí fún ọkùnrin lórí TikTok. Ẹ irú èwo leléyìí? Mo yẹ̀ wò, mo yẹ̀ gbogbo ẹ̀ wò, mo yẹ̀ wò, yẹ̀ wò, yẹ̀ wò, ara mi ò balẹ̀ mọ́. Mo bá sọ fún arábìnrin yẹn pé olú fẹ́ ta fóònù, ó lóun fẹ́ ta ní 60,000. Mi ò tiẹ̀ wojú, mi ò wẹ̀yìn, mo sáré ra fóònù ni. Mo ní màá fún ní balance, mo fún ní 40,000, mo di fóònù yẹn mú. Nígbà tí mo délé, mo ṣí fóònù, mo fi hàn ìyàwó mi, lórí mo ti fi síìmù mi síbẹ̀, mo ti ra dátà síbẹ̀. Àǹtí Ṣeun, ìyàwó mi ń yàlè nítorí wípé mi ò kí ń láyàwó mi lábẹ́. Ẹ dúró ná, ṣé dandan ni mi ò gbábẹ́ mi fún kọ́lá àbí kó mú? Èmi náà ò sí lásì ẹ̀. Nígbà tí wàhálà wa ṣẹlẹ̀ tí mo ní lẹ́ni yìí, tí ò bá sọ fún mi ìdí tó fi ń yan àlè, tí wàá sọ pé mi ò bẹ́ lájọṣepọ̀ ni, àbí kí ló fẹ́ sọ wípé ó fà á tí ó fi ń yan àlè? Ìyàwó mi sọ wípé kí n sòun jẹ́jẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí rojọ́, ó rojọ́ náà, ojú ń tì mí. Ìdí tí ojú fi ń tì mí ni wípé bí ló ṣe ń bí mi, mo ti pe àbúrò mi síbẹ̀, mo pe ẹ̀gbọ́n mi síbẹ̀, kódà ẹni tó kù fún wa níyà náà wà ń bẹ̀, ẹ̀gbọ́n tiẹ̀ náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ níyà tiẹ̀ náà wà ń bẹ̀. Ojú wọn ni mo ti yọ àdá tí mo ní nìsín máa bẹ́ẹ̀, mo mú pèsè tẹ́lẹ̀, mo fi gbà kó sọ̀rọ̀ báyìí, lọ́bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé ẹni tí mo rí lórí fóònù yẹn kọ́ lòun yàn lálẹ́ o, boyfriend òun tóun yàn lálẹ́ ẹ̀, torí pé ó máa ń ṣeré bọ́ mọ́ báwọn ṣeré, irú eré wo ló ń bá ẹ ṣe tóun ò lè bá ẹ ṣe? Nígbà tó sáà máa sọ́dọ̀ tó máa sọ́bọ̀, ó ló máa ń láwọn nídìí. Ẹ gbà mí o, ẹ gbà mí o, irú kí leléyìí? Kí ni àwọn obìnrin fẹ́ sọ ayé dà? Ojú ń tì mí torí pé mi ò fẹ́ kọ́ ọmọbìnrin yìí sílẹ̀, torí pé irun rẹ̀ bá irun mi mu dáadáa. Àgbà tí mo ti fẹ́, mi ò wówó sì rí. Kí n tó fẹ́ náà mi kì í ṣakúṣẹ́ o, àmọ́ ó tún dáa sí i. Débi pé aládùúrà kan sọ fún mi pé kò sí nǹkan tí ìyàwó mi lè ṣe fún mi, mi ò gbọdọ̀ kọ̀ sílẹ̀. Ní ìsìn báyìí, ìyàwó mi dẹ̀ ti yàn lè, àwọn ẹbí mi ti mọ̀, torí pé ó jẹ́ wọ́n ṣe fún wọn pé ẹni tẹ́mi rí yẹn kọ́ ni o, pé ẹni tóun fẹ́ pé ibìkan báyìí ló ń gbé, ó ṣàròjọ yànmàyànmá. Àǹtí Ṣeun, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Kí ni kí n ṣe báyìí? Ẹ̀gbọ́n mi ti mọ̀, ẹni tó kù fún mi ìyá ti mọ̀, àbúrò mi ti mọ̀. Ṣé tí n bá gbà ìyàwó mi wípé mi ò lè lọ mọ́, ṣé wọ́n ò ní sọ wípé ìyàwó mi ń yàlè? Tí n bá dẹ̀ lè lọ, wọ́n ní kí n má lè lọ, kí wá ní kí n ṣe? Ọba rán ni níṣẹ́, ó du ọba kún, iṣẹ́ ọba dẹ̀rẹ̀ kò ṣe má jẹ́. Ẹ gbà mí nímọ̀ràn.